Ọ̀gbẹ́ni wa, ṣé ẹ lọ́wọ́ ṣe ń bì?
Ẹ̀gbọ́n mi, ẹ bá bí mo kọ̀ wọ́n pé kí lọ bá wọn bẹ́ẹ̀.
Ẹ mo fún ẹ láṣẹ pé o lọ kí.
Ẹ má bínú.
Bọ̀jú wọn, èmi ni mo wà wájú ẹ̀ náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó ń jà láàrin títì?
No, mo believe pé gòkè ló wà wájú mi ni, mi ò mọ̀ pé jù wọ́n ni. Ìwọ àbí? Because of olówó lọ́wọ́ fẹ́ máa fi mí pa. Ee, gbowó kò get out. Àwọn bọ̀bọ̀ ìta. Sọ̀gbọ́n òun fún ọ̀bọ̀ ìláyọ̀yọ̀. Tí bá gbá nígbàjú ọdún máa ń gbọ́, wàá bá owó tí ilẹ̀ ní kí ló ṣe ọ̀bọ̀ yìí ná.
Ẹ jẹ́ kó máa kó tiẹ̀ ló máa kó tiẹ̀ wá ní.
Ẹjọ́ ẹ̀kọ́.
Jùwọ́n, kí ló fà gbogbo wàhálà ẹ̀? Ṣé wàhálà ò kì í sún ẹni tó lọ lọ́rùn?
Jóná. Èmi lórí. Ṣé ìwọ lè pè mí? Ìwọ lè bá mi sọ̀rọ̀? Dábì lóhùn. Sọ ń sọ ń sìn, ó ń ṣe bí ìyàwó gidi tó ń kọ́ńtró ọkọ ẹ̀. Ìwọ tí mo pe fóònù ẹ̀ látàárọ̀ tó ń gbé fóònù mi fọkùnrin. Ó wá dé, ó dé bí ń sìn. Ó sọ pé ẹ ṣàlàyé ìgbésẹ̀ ń ṣe ń ṣàlàyé. Jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Tí mi ò bá lówó lọ́wọ́, mo ní ẹ̀jẹ̀ lọ́rùn. Ẹ̀jẹ̀ gángan tẹ̀ ní bàbá ọ̀rọ̀. Because tí èèyàn bá lẹ́jẹ̀ lọ́rùn, tí yóò bá lówó lọ́wọ́, máa ní lọ́la. Gbàgbé o, gbàgbé gbóhùn fẹ́ sọ. Fẹ́ sọ tó ń wí, màá gun plane lọ́la. Tí bá lẹ́jẹ̀ lọ́rùn.
Tí wọn ò lè take it easy now. Ẹ kò lè tó ìnáwó wá tẹ̀ jẹ́ kí n explain nǹkan tó ṣẹlẹ̀. And besides, ṣé mi ti sọ fún ẹ pé kò yẹ máa jà káàkiri mọ́ ni? Ó wo bó ṣe ń disgrace ara ẹ lẹ́gbẹ̀ẹ́ títì ń sìn. Ìwà àtọlọ́kadà ó wá ń pariwo lórí èlò sórí gbogbo nǹkan tó ń rò nǹkan ló ṣẹlẹ̀. But màá explain gbogbo ẹ̀ fún ẹ lẹ́kùnrẹ́rẹ́, ṣó ti gbọ́? Jọ torí Ọlọ́run, lérè, ẹ jẹ́ ká wọnú mọ́tò ká máa lọ ilé, a máa sọ̀rọ̀ tá a bá délé.
Mọ́tò?
Àti ká wọnú mọ́tò mi ká máa lọ sílé ọ̀dọ̀ ẹ̀ ká lè ráyè sọ̀rọ̀ dáadáa. Ẹgbẹ́ títì la wà yìí, a lè máa ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ń bì.
Kémi wọnú mọ́tò ẹ̀? Tèmi lọ́rẹ̀. Ẹ ò fẹ́ plan mi àbí? O fẹ́ pa mí dànù? Ọlọ́run bò ní gbà fún ẹ. Tí bá wọnú mọ́tò ẹ, mọ́tò ni wọ́n á pa mí. Yes! Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Tó bá jẹ́ pé ibi tá a wà ìyàwó ta ni, táwọn lọ sẹ́kọ̀ọ́. Méjì láti fẹsẹ̀ rìn lẹ́kọ̀ọ́. Bá mi lé. Mo wá.
Lérè, máa bá bọ̀dá ẹ̀ sọ̀rọ̀ náà, báwo ló ṣe máa ń bínú báyìí? Ẹ lérè, ìwọ náà má fi mí sílẹ̀ náà, lérè.